Ẹ̀sìn tó mú wá tí ń ṣe síláàmù yìí kìlẹ̀ wí. Ẹ̀sìn kìíní tó tó ń bá fẹ́ dé. Ṣòun lẹ̀sìn tọ́lọ́hún mi fẹ́. Ẹ wáyé gbogbo àwọn ọmọ mú mi nínà. Ìsìlámù ló kúnkún tó wà sọ́nà. Ẹni bá ṣe ìsìlámù tó tún ṣe bọ́ tí òun fẹ́ bọ́ọ̀lẹ̀ kó gbà pọ́lọ́hún ló lè ṣe. Àjìyà àjẹwé ìyá tó bá kú tán. Owó torí nídìí ẹbọ dẹ̀ tún máa tán. Ó yẹ já ṣeré bí síkìrì bá lọ, ẹ dákun ẹ máa bá wa jó. Ọpọ́n síkìrì ti sún fáìnàlè, ó ti kúrò ní tàtijọ́. Orí yọmí dákun gbóhùn sókè, kò sórun fún wa rárá.
A ò fẹ́ lẹ́nu méjì ṣeré mọ́.
Bá ò bá sọ̀rọ̀, ọ̀rọ̀ àsọ̀rọ̀ ìyẹn ti dájú. Ẹ jẹ́ ká gbà fẹ́ni tó lóhùn ti gbà fún, ká má bàa padà jẹ̀bi. Ìgbéraga ń ṣe wọ́n, orí yọmí mú ìṣó mo tẹnu mọ́ lójoojúmọ́ pé àwọn dà.
Wọn ò dáadán.
Kílẹ̀ wí àwọn dà, wọn ò ní lógo. Dídán ni wọ́n máa dán, iṣẹ́ Olúwa ẹ̀yẹn máa tó o. Dídán ni wọ́n máa dán, iṣẹ́ Olúwa ẹ̀yẹn máa tó o. Àbẹ̀gbọ́n ẹ̀yin lẹ́.
Alhamdulilayi, ṣe rí báyìí. Ẹ dákun, ṣé wọ́n lè sọ fún yẹn wípé ní irun tá níbi ìgbáyé rẹ̀ ṣe rè kí ẹ̀ sì gbà gbọ́ lóòótọ́? Wal iyadhu billah. Ṣe rí ibi tọ́pọ́n rẹ̀ sún sí wọn, ó sún débi tí ó ti wá fojú hàn tó gbọdọ̀ mọ́ fojú hàn sún ńlá káyìí pé ní ah, wàláhì kìíní yìí ṣe Islam mọ́, ó ti di nǹkan míì. Ọ̀nà àtijẹ́ àti mu àti dọ́gbọ́n kí wọ́n sáré viewers, followers, kó mọ ráwọn ọmọ yẹn, kó sáà mọ ríra yín tàn jẹ́, kẹ́ mọ ríra yín rí jẹ́, kẹ́ mọ ráwọn ara yín wọ́ mọ́ra. Ẹ̀ sáà ń dọ́gbọ́n ẹ̀ lóríṣiríṣi ní subhanallah. Ẹ̀sùn òbí tẹ́lẹ̀ náà dá sí báyìí nísìnyí. Mùsùlùmí òdodo, tó o bá ti ń jí tó ń sùn, tó lọ́n fún ọ láǹfààní kọ́ ọmọ jí lóru, tó o bá ń kọjá tó ráwọn fìtínà yìí, má gbàgbé máa ṣàdúrà o. Orí wọn ò rí wọn, àgbákò ni o. Ọlọ́mọdé yìí ó ṣe o, ọlọ́mọ sọ̀wádẹ ní ẹ̀kọ́ o. Òbí tẹ́lẹ̀ náà tó ń dá sí báyìí nísìnyí. Ṣé dákun, ṣé lè náà jọ sìlámù báyìí? Ṣé tá níbi náà mú wá rè àpàlà, zikiri àpàlà, a'udhu billah, zikirullah, ìrántí Ọlọ́run. Àmọ́ àdúpẹ́ náà, ẹ lè pè lè ní ìrántí Ọlọ́run náà. Ọ̀nà àti mọ́ ẹ wọnú díẹ̀, ẹ wọ díẹ̀ díẹ̀ nù ni ẹ padà mọ́ ẹsẹ̀ tí ń kọ fújì, ó kù hip hop náà, kò sí ìtẹ̀ tí ì mọ̀ kọ́ ní gbogbo ẹ̀. Ẹ ti ń kọ fújì, ẹ ti ń kọ hip hop, ẹ ti fàpàlà náà kún. Kójú kálukú náà mọ́ tó, kójú kálukú náà sì máa rí. Àkọ́ wa nígbà náà ká máa dákẹ́. Wallahi àní dákẹ́, a sì ní fọ́pọ̀lọpọ̀ yín lọ́rùn lẹ̀, nítorí pé tá a bá dákẹ́, àwa náà ẹbí táwa náà bímọ sí náà rè, àwùjọ táwa náà bímọ sí, táwa náà dàgbà sí náà rè, táwa ọmọ náà sì ń dàgbà sí rè, kí a máa dákẹ́. A'udhu billahi, ọlọ́mọdé àríró ẹ̀, àní dákẹ́ fún yín. Àánú lè yí eléyìí pẹ̀lú Islam, àréde tí ó pẹ̀lú ẹ̀sìn rárá, òṣì tí ó wá rẹ̀ ẹ̀sìn náà nílùú nǹkan báyìí. Ẹ lè sọ fún wa pé ẹ ń fi eléyìí pé Ọlọ́run pànábì rẹ̀ náà dájú. Ẹ sì gbọ́dọ̀ sọ fún wa pé ní eléyìí pẹ̀lú ta'alimul Islam, ẹ̀kọ́ Islam, tó ní gbogbo tí ọmọ ìpìyàn sí di kẹjọ mọ sàrédé, mọ ṣèbàjẹ́, kẹ mọ só, kẹ mọ jó, kẹkẹ mọ dọ̀wẹ́, kẹkẹ mọ ṣe bí ìyẹn ọ̀bọ. Islam kò sí dúró bẹ́ẹ̀. Seriousness, ìnílàákàyè, ìsìnlọ́hun, kẹ́ ẹ mọ̀ pẹ́sìn lẹ́fẹ́ sí, kìí ṣe eré, kìí ṣe party. Gbogbo àṣà Yorùbá, ẹ fẹ́ jó, ẹ fẹ́ ṣe party, ẹ fẹ́ mọ̀ sóde, tẹ́ ẹ kó wọnú ẹ̀sìn, wallahi àní faramọ́. Tọ́lọ́run gangan ni ọ̀gbá bẹ́ẹ̀ kàńdánù kò ní wọnú ẹ̀sìn wa bí idhnillah. Mùsùlùmí, yajú rẹ o, máa ṣàdúrà fọmọ rẹ o, apádà sí ibú ń bẹ o. Anabi Ibrahim alayhi salatu wasalam nítọ́ bẹ̀rẹ̀ fún jùláyé, ó ní wàjúnúbù ní wàbáníyà anna abudul asnam. Orí ìyẹn lè máa jẹ́ mùsùlùmí kó padà yẹ ẹsẹ̀. Àwọn àfáà ní pé ní ẹ̀rí Ọlọ́run ní pé fatazilla qadamu ba'da thubutiha, kọ́mọ̀ wá di pé ní ẹsẹ̀ ó padà wá lọ yẹ lẹ́yìn ìgbà tó ti rí ibi dúró, tó ti dúró dáadáa, tó dúró solidly. Ìtumọ̀ rẹ̀ ni pé ní ẹsẹ̀ tí ò dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti yẹ rẹ̀ rọrùn, àmì èyí tó ti dúró ní kọ́mọ́ yẹ. Máa bẹ lọ́hùn o, máa ṣàdúrà o fúnra rẹ̀ àti fọmọ àti gbogbo tó bá nífẹ̀ẹ́ wọn náà ló mọ̀. Ọlọ́mọdé ara padà sí àbúrò o. Ọlọ́run sọ wọn bí àwọn òsì tí wọ́n ń ṣe yìí o, eléyìí pẹ̀lú ẹ̀sìn o. Assalamu alaikum wa rahmatullah.